Aláròye máa wí o.
Wọ́n ti mú àwọn eléyìí, ọmọ òòjọ́ ni wọ́n ń tà ní gbàǹjo nípìnlẹ̀ Ogun. Ọwọ́ ikọ̀ àkànṣe ọlọ́pàá àgbègbè Mòwe níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́de nípìnlẹ̀ Ogun ti tẹ àwọn afurasí ọ̀daràn mẹ́fà kan, obìnrin mẹ́ta àti ọkùnrin mẹ́ta, tí wọ́n ń ṣòwò ọmọ títà láàrin ìlú. Ohun tí wọ́n máa ń ṣe ni wípé wọn yóò kó àwọn obìnrin jọ sínú ilé tí wọn yóò ní kí àwọn ọkùnrin àjòjì máa wá bá wọn sùn níbẹ̀ títí tí wọ́n máa fi lóyún. Tí wọ́n bá wá bímọ inú wọn tán ni wọ́n á wá tà wọ́n ní gbàǹjo fáwọn oníbàárà wọn tí wọ́n nílò rẹ̀ lówó pọ́ọ́kú. Àwọn arúfin mẹ́fà ọ̀hún ni Florence Glory Ogbonna, ẹni ọdún 68, Magdalena Julius, ẹni ọdún 63, Hosseini Kusamodu Idaya, Ọ̀gbẹ́ni Chidike Egwuonu, ẹni 40 ọdún, Ọ̀gbẹ́ni Onyechuchi Chidike, ẹni ọdún 35, àti Stephen Ogbonna, ẹni ọdún 39. Aláròye gbọ́ wípé wọ́n ti wà lẹ́nu okòòwò tó lòdì sófin yìí, ilẹ̀ ti ta sí i dáadáa kó tóó wáá di wípé ọwọ́ tẹ̀ wọ́n ní òpópónà Tolúwaláṣẹ lágbègbè Abaren nílùú Mòwe níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dẹ nípìnlẹ̀ Ogun. Nígbà táwọn ọlọ́pàá lọ́ọ́ fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn náà, wọ́n bá àwọn obìnrin méjì kan nínú ilé náà. Orúkọ wọn ní Ilésanmí Folúkẹ́, ẹni ọdún 23 tó lóyún oṣù 7 sínú, àti Ejueka Melody, ọmọ 20 ọdún, àtàwọn ọmọdé mẹ́rin míín nínú ilé táwọn afurasí ọ̀daràn náà ń lò fún iṣẹ́ ibi wọn. Àwọn ọlọ́pàá kó gbogbo wọn ó di tẹ̀sán, níbẹ̀ ni wọ́n sì ti ń fọ̀rọ̀ wá àwọn tí wọ́n gbà sílẹ̀ nínú ìgbèkùn náà lẹ́nu wò. Igbákejì alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, ASP Olúbọ̀rọ̀dé Ọ̀pẹyẹmí, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2026 yìí pé lóòótọ́ ò làwọn ọlọ́pàá àgbègbè Mòwe níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dẹ nípìnlẹ̀ náà lọ́ọ́ fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn mẹ́fà kan tí wọ́n ń ṣòwò ọmọ títà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù yìí. Ó ní lára pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kò san àsùnpìyè lórí ọ̀rọ̀ àwọn ọ̀daràn tí wọ́n wà láàrin ìlú làwọn ṣe rí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà mú báyìí. Ó ní ní nǹkan bíi aago 8 àárọ̀ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 24 oṣù kẹjọ ọdún yìí la lọ́ọ́ fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn tí wọ́n ń ta àwọn ọmọ ìkókó nílùú Mòwe. A bá àwọn obìnrin méjì níbẹ̀, àwọn ọmọdé mẹ́rin nínú èyí tí méjì jẹ́ ọkùnrin táwọn méjì yòókù sì jẹ́ obìnrin ló tún wà níbẹ̀. Bákan náà la dé iléèwòsàn kan tí wọ́n ń lò tó wà lágbègbè Mòwe, a gba arábìnrin Bright Effiong Blessing, ẹni ọdún 26 sílẹ̀. Òun ṣẹ̀ṣẹ̀ bímọ inú rẹ̀ lógúnjọ́ oṣù kẹjọ ọdún yìí ni, ṣùgbọ́n a kò mọ ibi tọ́mọ tó bí wà títí di àsìkò yìí, tí ọwọ́ sì ti tẹ nọ́ọ̀sì kan tí wọ́n sọ wípé òun ló ń gbẹ̀bí fún arábìnrin náà. Ó sì ṣeé ṣe kó jẹ́ wípé òun náà ló máa padà ṣe atọ́nà bá a ṣe máa rí ọmọ náà gbà padà fún ìyá rẹ̀. Ọ̀pẹyẹmí ni wọ́n ti gbé ẹjọ́ náà lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tó wà ní Eléwéèràn nílùú Àbẹ́òkúta nípínlẹ̀ Ògùn fún ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bákan náà ló jíṣẹ́ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Ọ̀jájúní, pé kò ní fààyè gba ìwà pálapàla, tó sì kìlọ̀ fún àwọn arúfin tí wọ́n ń gbé nílùú láti tètè sá kúrò nípìnlẹ̀ Ògùn ní kíákíá. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.